Olúwa mi o, ìwọ rí olúwa mi o.
Arógunyọ̀, èé ṣe tó jẹ́ wípé àwọn nìkan ni wọ́n tẹ̀lé Akínrógun ròde? Ẹ̀ńdẹ́ ẹ wọ ìbọ̀lẹ́ ọ, ewúrẹ́ bẹ̀ ẹ parun, adìẹ bẹ̀ ẹ parun, ẹ pa ọmọdé àti àgbà, ẹ pọ̀bìnrin, ẹ pọkùnrin. Ìtàkùn tó bá fẹ́ dí erin lọ́nà àti gòkè àlọ́, ẹ jẹ́ kó máa bẹ́rin lọ. Mo fẹ́ rí Akínrógun ọmọ mi.
Ọ̀rọ̀ yóò wá jẹjà bí àbá kan ń lọ̀rọ̀ orí mi àgbẹ̀.
Ìbá kọ́dá, ìbá ṣẹ̀dá, àdáṣe ní máa hún mọ́, ìbá ò gbọ́dọ̀ hún mọ́ ènìyàn. Igbó ńlá lórúkọ tá a payé, èjìwẹ̀rẹ̀ lórúkọ tá a pẹlẹ̀. Ọ̀ṣọ́ òní gbójú gbóyà kó bá lẹ̀ ilẹ̀ sọ̀tá, ajá yóò ní gbójú kó gbóyà kó bá lẹ̀ ilẹ̀ sọ̀tá. Ẹnìkan kì í fọ̀rọ̀ lè dídà bàkìtàn. Ẹ tí ń bá ṣe lónìí ó dà sí gbé. Ọ̀pá gbọ̀rọ̀gbọ̀rọ̀ ló fi ń gbọ́ bọ́ olókun, kí bọ́ olókun kó lè bá yẹ, kó lè bá wọ́, bẹ́ẹ̀ ni kó lè bá àgbéra yín gé, bẹ́ẹ̀ ni ọ̀jẹ̀, bẹ́ẹ̀ ni ọ̀wọ́, bẹ́ẹ̀ ni ọ̀mìnira yín gé. Àkọ́kọ́ gbọ̀rọ̀gbọ̀rọ̀ kọ̀tọ̀kọ̀tọ̀ ló fi ń gbọ́ bọ́ ọlọ́sà, kí bọ́ ọlọ́sà kó lè bá yẹ, kó lè bá wọ́, kó lè bá àmìnira yín gé. Ó dùn ní sìnsìn, wọ́n lọ́ dùn ní gbangba, kó gbà ní sanwó nísìn kọ́ ọwọ́ ewúlẹ̀ wúfú wúlẹ̀. Èyí tá a bá ṣe lónìí àṣegbé ni, kò gbọdọ̀ hún wá, nítorí pé kíni olùsọ̀gbé yẹ̀yẹ́ mi jẹ́ èmi gẹ́gẹ́ ni mò ń jáse gbé. Wọ́n mẹjọ àṣegbé wọn lọ́ọ̀rẹ́ fi sùn gbá ìgbà ní ká má fi sùn ọmọ wọn ní ká lọ́ọ̀rẹ́ fi sùn òrìṣà, òrìṣà ní ká má fẹjọ́ àṣegbé sùn ọmọ wọn ní ká lọ́ọ̀rẹ́ fi sùn igbá igbá, nítorí kíni ó lè tó ọ̀tàpá lọ sílẹ̀ ọ̀kìnrin àná. Ó ní ìgbé mo mú jẹ mo mú rábà ìkó làpá òkè. Ètí bá ṣe lónìí ó dà sí gbé. Mo fẹ́ ránṣẹ́ ojú rẹ méjèèjì, mo fẹ́ ránṣẹ́ lọ ní olókun kó lọ rè kó ajé ní olókun wá. Ojú rẹ méjèèjì, mo fẹ́ rán lọ ní ọlọ́sà kó lọ rè kó ajé ní ọlọ́sà wá, nítorí pé kíni ilé mi di ilé ajé, ọ̀dẹ̀dẹ̀ mi dọ̀dẹ̀dẹ̀ ọ̀rọ̀. Ń ránṣẹ́, ń ránṣẹ́, ọlọ ọlọ.
Àti kékeré lọ́sẹ̀ túrá ti gbàgbà ló ti gbàgbà ló ti gbàgbà ló ti gbàgbà lọ́wọ́ olódù 16 ooo. Bẹ̀rẹ̀ ló yẹlé.
Akínrógun.
Yọ̀dẹ̀dẹ̀ àkòdì kan gbàràgàdà ló yẹ mí ló yẹ̀ràn bàbá mi adé afẹ́yẹ àkókò wọ́n fi joyè gbẹ́dógbẹ́dó abùfún.
Akínrógun.
Wọ́n fi joyè yẹ̀nàyẹ̀nà fún ẹyẹ ọ̀kín, wọ́n fi joyè ilé bàbá rẹ̀. Àti kékeré lẹ́yẹ ọ̀kín ti dádé owó, àti kékeré lájẹ́ ti tẹ̀pá lẹ̀kẹ̀. Ire tó yẹ mí ò gbọ́dọ̀ fò mí, àgbàrá ò sàn títí kó fòkòtò. Orí jẹ́ ní lárí láyé, èdùwà jẹ́ ń tẹ̀pá ìlẹ̀kẹ̀, orí mi àtètè o. Orí mi gbèmí jẹ́ ń dẹni ọ̀là láwùjọ. Èrèlú o, Èrèlú obìnrin pàtàkì, obìnrin pàtàkì, obìnrin pàtàkì, obìnrin pàtàkì. Ilé onírèsé là á bá gbá, ilé onísọ̀nà là á bá.
Akínrógun.
Èrèlú akíkanjú.
Akínrógun.
Ogun. Èdùmàrè ló ní ẹwà fákùkọ.
Akínrógun.
Ẹni Ọlọ́run dá wọn ò ṣe é fà.
Akínrógun.
Ajagunmalè ṣe mí lórí rẹ̀.
Akínrógun.
Èrèlú akíkanjú obìnrin ogun. Èdùmàrè ló dirí ẹwà fákùkọ. Ẹni Ọlọ́run dá wọn ò ṣe é farawé. Ajagunmalè sórí mi lórí rẹ̀.
Akínrógun o. Akínrógun o.
Akínrógun o.
Akínrógun o. Akínrógun o. Akínrógun o. Akínrógun o. Akínrógun o. Akínrógun. Ah! Akínrógun! Wọ́n ti rí Akínrógun o! Ibo Akínrógun ọ̀nà! Akínrógun! Ah! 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 Akínrógun! Ah!
Akínrógun! Wọ́n ti yọjú rẹ̀. Akínrógun!
Ẹ jẹ́ gbé, jẹ́ gbé.
Akínrógun! Akínrógun!
Ojú ọmọ mi dà. Ta ló ṣèyí fún mi? Ará ayé ni àbérò ọ̀run? Àǹjọ̀nú ni àbẹ́yàn? Ará alé ni àbọ̀ èrò oko? Àbẹ́ẹ̀rí.
Kábíyèsí o. Ìgbà kábíyèsí ńkọ́? Ẹ ká gbogbo nǹkan ẹ bá fẹ́ ká ẹ ká sápò ara yín.
Kábíyèsí, èmi ò rò pé àfìjà túká lọ́jọ́ òwúyè, kò sì yá àfìjà pàdé àbí? Ẹ dákun, ta lọ́sẹ̀ inú wa.
Ọ̀tún ẹ̀yìn kọ́ lèmi bá wí.
Kábíyèsí, ẹ dákun, kí ni ẹ̀ṣẹ̀ tèmi o?
Àbí.
Olówe mọ̀wé ẹni mò ń bá wí mọ́ra rẹ̀.
Kábíyèsí, ta wá lulúwa ẹ̀?
Balógun, ìwọ ni mò ń bá wí. Ìwọ gan-an ni ń bá wí. Àṣé wọ́n sì lè kẹ́sẹ̀ lẹ́sẹ̀ kọ́ wọnú ààfin wá kọ́ ọmọ ṣe kábíyèsí. O ò lójú tì í. Dákun, kí lẹ́sẹ̀ mi? Mo ní kí mo ṣe fún ọ. Balógun, ẹ̀ṣẹ̀ wo mo ṣẹ̀ ọ́? Ibi tó rò pé ní adúrọ̀pọ̀ ọmọlẹ́sùn ní òní dé ibẹ̀ mo wà yóò. Ká wá wo bàbá ńlá bàbá ẹni tí ó sọ pé orí ìgún ọ̀dà.
Olúwa mi, kò rí bẹ́ẹ̀. Béèyàn bá sọ̀kò sílùú, kò ní ọmọ lọ́rẹ̀ẹ́. Béèyàn sì fi ojoojúmọ́ tọ́ ìgúnyán fún gbogbo ìlú, kò ní ọmọ lọ́ta. Bíi.
Ibi tọ́gbọ́n yín délẹ̀ ronú mọ́ mu. Sọ̀rọ̀ tí mo sọ jẹ́nu mi lọ ni. Ojú apá bàtà pa jẹwọnjẹwọn etí ẹ̀. Bí wọ́n bá wá lọ́gbọ́n, ṣé kò yẹ kó mọ̀ pé bí èèyàn kan lọ́lọ́run rí? Tó o fi sọ pé tèmi bá jọba ńlẹ̀ yìí, ojú àlá ni. Balógun o! Èmi rẹ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀ ìjà ni o. Bẹ́ẹ̀ ni mo sọ. Ntọ́ fi ń jẹ́ balógun lò ó. Ntẹ́mi náà fi ń jà léèbá lórí gbogbo ilẹ̀kílẹ̀ wọ́n lò ó. Ká wá wo ẹni tí ó rẹ̀ láàrin mi rẹ̀.
Adérọ́pò, ibi tó bá yọ rèé, kò burú. Ẹ gbé Akérògùn, ẹ lọ́ọ́ fi ilẹ̀ bò láṣìírí kí n tó mọ tó kàn tá a mú sàlóògùn. Ìwọ Adérọ́pò, ò wí bẹ́ẹ̀, o sì ṣe bẹ́ẹ̀. Ọ̀nà ó fì mí lògbòlògbò bí igi àdárọ̀. Òní n ó máa wọlé, n ò ní délé. Wọ́n máa gbóòórùn ọ̀dẹ̀dẹ̀, n ò ní rí ọ̀dẹ̀dẹ̀ o. Olóṣìṣẹ́ ọmọ ọkọ kò sì ṣe bẹ́ẹ̀. Ọ̀pá mi lọ́mọ.
Èmi?
Bẹ́ẹ̀ ni.
Balógun, fún kí èmi kọ́?
Wo, má wulẹ̀ wí àwíjàre kankan. Èmi Balógun, èmi tí mo ránṣẹ́ pogun, tí mo dúró dogun jìgá tó gún ẹrù jẹ̀jẹ̀ ní gbogbo lẹ̀kílẹ̀. Ikú lọ́dọ̀ máa kú lómi lómi, mo kú sílé tá mo dápa. Ògògó ni mí. Ó sùn wọ́n ṣe bí ìkúkú lókú ìgámọ́dé ọmọ àfẹlẹ̀ jà. Adérọ́pò, wọ́n jẹ́ kó mọ̀ wípé èèyàn ní bẹ lẹ́yìn ọba tí wọ́n fi ń pè ní àléébà.
Ibà lójú ogun ò bá já ṣe sùúrù sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ká má fi wàǹwàrà mọ́gùn, ká má bàa dá kòkò lù.
Ìkòkò èwo? Ṣé ìkòkò tó ti lù wó wómúwómú yìí? Ọmú ọ̀gùn náà kan ṣoṣo mi ọdún sómi. Ìkòkò kan ṣo tí ẹlẹgbẹ́ra mi dàborí ọmú ọlùwọ́. Adérọ́pò, o ti fojú àgbàrá wo kúdẹ̀tì, dandan ni kódò gbé ọ lọ. N Wọ́n fi yí ọ wípé èmi Balógun, bájá bá jẹrin eyín rẹ̀ ó wọ̀ dànù, kọ̀lọ̀kọ̀lọ̀ tó bá jẹ́ gbòǹgbò ọ̀nà ó di ìdènà ọ̀run. Èmi àti òtúnjọ ṣe nínú ìlú yìí. Tó o bá rí ẹsẹ̀ mi nínú ààfin, ń ṣe ni kò gé, àmọ́ máa múra, ògùn ń bọ̀.
Kábíyèsí, kí ló tún ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti Balógun?
Ẹ̀yin aláwìroko, ẹ̀yin aláwìroko, láàárọ̀ yàrá pé ẹ̀fara tí ń jẹ́ lásọpá o. Lága yọ sí mọ́lẹ̀ kókó dòtí rómìnì mi. Olùkóso àyànná. Akata yẹ́rì yẹ́rì. Yéé ṣe ẹ̀sùn. Ṣé bí ẹni kí n méwúrẹ́ ṣẹbọ, mo ti méwúrẹ́ ṣẹbọ. Ẹni kí n mágùtà ṣẹbọ sẹ́yìn, mo ti mágùtà ṣẹbọ sẹ́yìn. Ẹ̀yin lẹ ní àgbàwí ní gbàgbàpẹ́, mo dòwìwí mo wú ẹ̀kọ́ ẹ̀ gbọ́. Ooo, ẹ̀sùn. Èmi àjà kóró dùgbẹ̀. Ẹ bọ́ra burúkú tó rúbọ tẹ́ bọ́ dà. Èéṣe tí mo rúbọ tí ò fẹ́ dà mọ́. Èmi jí gẹ́tógún. Ẹrù jẹjẹ ní gbogbo lẹ̀kílẹ̀. Èmi tí mo ránṣẹ́ pogun tí mo dúró dogun. Èéṣe. Ha! Wọ́n pa mí lọ́mọ ẹ sì sùn. Ẹ jí! Bẹ́ẹ̀ ṣe bá jájí tòun taré, bẹ́ẹ̀kùn bá jájí tòun tìjà. Èé ṣe tẹ̀sùn. Ẹ̀yin yẹyẹ mi o, àfijú ẹyẹ tí mọ mi lágbádá, àfijú àdàbà tí jẹ láwùjọ àṣà, ẹ̀yin la fíjú òrófó tí jẹ ní gbangba oko, ẹyẹ ńlá tí gbérí ìrókò tí kọ fío fío fío, mọ̀nàmọ́ná ẹyẹ tí sojú ọ̀run yòró yòró yòró, ìdá ọmọ àfọ̀rù làdúró. Yéé ṣe ọ̀gbẹ̀rì lásán lásán. Ha! Ó sì pa mí lọ́mọ. Ẹ sì wò. Ha! Ha! Ẹ ń dé! Ẹ ń dé! Ẹ ń dé! Èmi Balógun jẹ́ mo fẹ́ jà. Èrò adé. Ẹ̀yin bọ́ra mi ẹ̀ ń dé.
Olúkòso ẹ̀ǹdẹ́ lákàáyé, ìwọ lòrìṣà tó lànà fún gbogbo òrìṣà. Ó yá, lànà ogun fún mi, mo fẹ́ jagun. Láàróyè o ndé láàróyè àrògbó ẹ̀bọra tí jẹ́ látọ́pá lábúrú yẹkẹ ndé ẹ̀yin alálẹ̀ ndé. Ọmọ mi ò gbọ́dọ̀ sùn, wọ́n gbẹ̀san, wọ́n gbẹ̀san, wọ́n gbẹ̀san. Ikú lódò dé, ọmọ akú lómi lómi, wọ́n kú sílé tán, ó dá pa ògògó sùn, wọ́n ṣe bí kúkú lókùn ìkànnmọ́tò bá fi. Èmi ọlọ́kọ̀ ní sẹ́rimọ́jẹ́, ọmọ wájú ọlọ́kọ̀ tí sọwọ́ ẹ̀yìn kúlẹ̀ ọlọ́kọ̀ tí ṣèjìgbà ìlẹ̀kẹ̀ ògèdègèdè ọlọ́kàn wa tẹ̀ yẹ́bẹ́ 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 lójú omi. Ẹnìkan ò gbọ́dọ̀ gbowó àkẹsà, ẹni bá gbowó ọkọ̀ lọ́wọ́ àkẹsà yóò kó tapátajà gbọ̀ngàn alákejì lọ ọmọ aró dẹdẹ wọ́n mi.
Ayé dàbọ̀, ayé tamọ́ ti yẹ ọ̀nà àgbàlagbà tárákìrì. Ayé ní kọ̀rọ̀, ayé sì ní gbangba. Ìje láyé ọ̀hún. Ayé àkọ́kọ́ ní ti ṣẹ̀ṣẹ̀, bó bá di méjì yóò dayé onílé, bá dẹ̀ta yóò wá di takọ́tabó, tó bá di mẹ́rin dayé ẹ̀rin, bó bá dàrún yóò dayé abiyamọ, bó bá pé mẹ́fà ìyún ò ní ìwà rẹwà mẹ́fà tí ò gbọ́dọ̀ jáyé ó bàjẹ́, bó bá pé méje ayé gangan nu. Ayé ní kọ̀rọ̀ ó sì ní gbangba. Ara rẹ̀ ò lélẹ̀ mọ́, wọ́n ti dẹ́mi rẹ̀ légbodò. Ayé dákun dábọ̀, tó tó fún ayé.
Orí mi gbè mí, orí ẹni àtẹ́tẹ́ níran, adábùrọ̀ òjé, àtètègbé ní kùfọ́ òòṣà. Orí mi gbè mí jẹ́ níláárí láyé. Orí mi gbè mí jẹ́ ń dádé owó.
Má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ o. Bá ń gé ọ̀gẹ̀dẹ̀ mi wá o, bá ń gé ọ̀gẹ̀dẹ̀ mi wá.
Orí mi
Gbogbo ló máa ń gbàgbé, mi ò dẹ̀ fẹ́. Ah, kí ló dé ná?
Èmi náà ò lè gbàgbé.
Ọ̀dọ̀ ọjọ́ òní kí n máa retí.
Ń lọ sí oko nírọ̀lẹ́ yìí, tó bá wá di àárọ̀ ọ̀la, ẹ wá gbọ́gẹ̀dẹ̀.
Ó dá ẹ lójú kí n wá gbà á.
Ìwà máa parọ́ bí.
Ọ̀rẹ́ mi, má tàn mí o, má tàn mí ọ̀rẹ́ mi o. Tí ì bá rí ọ̀gẹ̀dẹ̀, inú á bí mi o, inú á bí mi o.
Ó yẹ kẹ́ ẹ jẹ́rìí.
Ẹ kú iṣẹ́ o. Ẹ mọ̀ gbọ́ tàárọ̀. Àwa nìyẹn o. Tí ò rẹ́ra. A dúpẹ́ lọ́wọ́ Elédùà. Ẹ má bínú o, láti bo o.
Irú ìbéèrè wa nu. Àìsètè bó lè lè mólókun. Àwọn olóyè á bí ìnàbẹ́ lóye kẹ́bi alẹ́ rè. Ó dà kí ló wá lórí ilẹ̀ ọba.
Ó dà tó bá rí bẹ́ẹ̀. Má jẹ́ jìnnà.
Má jẹ́ jìnnà.
Èwo ló dé?
Àwọn wo ni?
Ṣé kò sí o? Kí ló ṣẹlẹ̀?
Àwa ló yẹ ká máa béèrè pé kí lẹ̀ ń ṣe ní orí ilẹ̀ ìlú.
Ilẹ̀ ìlú bíi ti bò. Ẹ dákun, wọn má jẹ́ tí bàbá tó ń kú wọn lálàá ni. Ẹ wo, ẹ má jẹ́ ń tàn yín o. Sẹ́yìn orí ilẹ̀ táwa yìí, orí ilẹ̀ yá wa ni o. Bẹ́ẹ̀ ni Àṣàbí olóbì.
Nílẹ̀ ìlú, mo ní ojú mi nísìn, ẹ ti parẹ́ bí sọ.
Bàbá ẹ ni ó parẹ́. Àbí kẹsẹ̀ wá gbé wa. Ṣé ká bá sunkún ká má rí náà? Àbórí tẹ̀ ń ta yín ni. Orí ń ta wa bẹ́ẹ̀. Àwẹ̀ àwọn ọ̀rẹ́ pé ni. Àwọn ọ̀rẹ́ wa. Orí yín burú. Kíni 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 kíni.
Ẹ ṣòro burúkú, èmi lórí ń ta, èmi lórí ń ta.
Àbẹ̀bí mọ̀ tí ń dọwọ́ rú.
Bóò ni o sì ní dọwọ́ rú nígbà tí wọ́n go òsè bọ́kùnrin ti ń ṣe.
Bóò lọkùnrin ṣe ń ṣe.
Ṣé gbogbo ọdún níbi mo sọ̀rọ̀ fún ọ?
Kì í ṣe bọ́kùnrin ṣe ṣe bí tìbò.
Ẹ kú lé o.
Ìyá wa, ẹ káàbọ̀, ìyá wa.
Ń gbò lẹ́yìn dé látòkò tí mo rán yín tí Alábì fi pé ẹ̀yin lòún bá ń lé lọ́sàn.
Ìyá wa, àtàrọ̀ láti dé látòkò.
Ṣé ò sí?
Tàdá tìbọn làwọn ìránṣẹ́ ọba wa fi lé wa lóko.
Èmi wọ́n pẹ̀sẹ̀.
Ìyá wa, wọ́n ní àtodò àtilẹ̀ àtilé wọ́n ní tọba ni.
Ilẹ̀ mi. Àrífín ilé tóun tẹ̀gbin. Á dẹ́pọ̀ owó tó ń tìyà. Ìwọ ojú mi, èmi ojú ọ. Tí máa rán ilé ẹni fojú di ni. Ọba Adérọ́pò. Ọba Adérọ́pò tí ń fẹ́ sísìkù. Ó wá fọ́ rẹ̀ mú. Kí lè sú?
Ó yẹ wá bá wa fọwọ́ kún ká kó gbá wọlé.
Fọwọ́kun bíi tìbò, ṣé ẹ bá a fọwọ́kun lóko ni?
Bóyá ká ké sí ìyá wa gbà.
Àwọn ọmọ yóò tiẹ̀ méré. Ní mo ṣe yín.
Kábíyèsí, ẹni tí ó pẹ̀gàn àjànàkú ní ó pé mo rí nǹkan fìrí. Bá a bá rẹ́rìn, ẹ jẹ́ ká ẹ jẹ́ àsọpá rẹ́rìn. Kábíyèsí, ohun tó dà lẹ́ rírà.
Ẹ̀yin olóyè, ẹ sì sọ pé ẹṣin yìí jọjú báyìí.
Kábíyèsí.
Sẹ́rí ká mú tẹ̀gàn kú o, ká tún fi tẹ̀gàn kún ẹ̀sìn lẹ́ẹ̀rà ẹ̀rà ń tẹ́ ẹ rí.
Bẹ́ẹ̀ni.
Kò sí ọba tó ti ṣe gbogbo orú eléyìí tẹ̀ ṣe lágbègbè wa, àbí rọ́ ni ọ̀tún?
Kò sí lọ́nbẹ̀.
Ẹ mo gbọ́ pé ọba agodo náà lẹ́sìn o.
Ẹ̀sìn lélẹ́yìn àbágódó ń gbó. Ẹ bá ń gbọ́ àpè wá wò ó lẹ́sìn tẹ́yìn rà yìí. Kọ́dà bí tó lè dé. Gbogbo ọ̀tá yín ni wọ́n ń bọ̀ àdọ̀rẹ́ yín tọrẹ ti ṣe tẹ́lẹ̀ kò ṣe rí.
Ẹ̀mí yóò sì lò ó. Láti ṣe ìtọ́jú bá
Àmì àṣà.
Kábíyèsí o.
Àṣàbí, orí adé ó gbé ọ. Ǹlẹ́, ṣé ò sí?
N tí ẹ mọ̀ pé ń bá wọn olóyè láàfin. Kábíyèsí, ẹ dákun, mo ní ìbéèrè tí ń bi yín o.
Béèrè, ẹ béèrè ọ̀nà yìí sì ná.
Ẹ dákun kábíyèsí, bóun mo ṣe jẹ́ nílùú yìí?
Irú ìbéèrè wo nu? Ta ni ọmọ wípé ọmọ ọba àná ni ọ́?
Tẹ́ ẹ bá wá mọ̀ bẹ́ẹ̀, a jẹ́ pé àjọ ọmọ yín ni láti wálé àwọn ọmọ mi kúrò lórí ilẹ̀ bàbá mi.
Àṣàbí, gbogbo wa la mọ̀ látijọ́ aláyé ti dáyé o, wípé ọba tó bá wà lórí àpèrè lọ́wọ́lọ́wọ́ òun ló nílé, òun ló nílẹ̀, òun ló lóko àti gbogbo ohun tí ń bá ń bẹ lórí rẹ̀ pátá.
Tó bá wá jẹ́ pọba ló nílé, tó nílẹ̀, tó lóko àti gbogbo ohun tí ń bá ń bẹnu rẹ̀, wọ́n ní kí ẹ wá gbalẹ̀ bàbá mi lọ́wọ́ mi.
Àṣàbí, ìwọ náà bùkú ó bùkú wa ìtọ́sẹ̀ lọ́lọ́yọ̀ nígbà tó fẹ́ padà sórí ilẹ̀ ń ẹ̀tọ́ rẹ wá sọ́dọ̀ olúwa mi. Ẹ kábíyèsí o, ẹ dákun, mo fẹ́ tọrọ ilẹ̀ lọ́wọ́ yín o, mo fẹ́ mọ oró padà ó dá mi lójú pé n ó sì fún ọ.
Kémi ó tọrọ ilẹ̀ tí mo jogún lọ́wọ́ àwọn bàbá bàbá mi, ilẹ̀ tí mo fi ń dáko, tí mo fi ń jẹ, tí mo fi ń mu, kémi ó ṣẹ̀ṣẹ̀ wá tún tọrọ rẹ̀. Ǹdàná ọ̀rọ̀ yìí ti wá yé mi báyìí, ajẹ́pàjọ ọmọ yín ni, ajẹ́ pé mo wọ́n fẹjọ́ ọ̀kà sùn ká ní. Ẹ ṣe mo rí iná kábíyèsí o.
Àṣàbí, ọ̀rọ̀ ń jẹnu rẹ lọ.
Ó jùlọ, ó jùlọ tààrà.
Àrífín ńlá.
Ẹ̀yin Gbogbo yín lójú yín ló ṣe o.
jùlọ.
Inú ń bẹ wúrẹ́ ń fẹsẹ̀.
Olúwa mi, ẹ dákun, ẹ dákun. Ọkọjá ìyá ara rẹ o, ọkọjá ìyá ara rẹ o.
Àṣàbí, sùúrù láṣẹ sọ̀rọ̀ yìí o, kẹ́ni tó jàre ọmọ padà wá jẹ̀bi.
Sùúrù, sùúrù tẹ̀sí ṣe títí títí tó fi kú sórí eré, sùúrù táàrẹ ṣe títí tó fi nù sájò, sùúrù tẹni eré ṣe títí tí wọ́n fi fi gbákígbá fún lómi mu.
Síbẹ̀síbẹ̀ sùúrù náà lánà sí i nítorí àròkọ ọ̀rọ̀ yìí ti wọ́ wá láti ilẹ̀.
Ẹ̀yin Balógun, mo wá ṣetán, mo fẹ́ tún àròkọ ọ̀rọ̀ ń pa. Mo ṣetán, mo fẹ́ gbá ajímádìí tí létí kó lè gbọ́n táyé wí. Mo ṣetán tí mo fẹ́ tẹ gbòǹgbò ọ̀nà kó lè ṣomi ṣùrù. Mo ṣetán tí mo fẹ́ ti ọ̀pá bọ́ ìlú kó yá. Táyọ̀ galu bá máa bínú kó bínú. Bẹ́ẹ̀ni, mo lówó, mo gbajúmọ̀, mo tún lóògùn. Balógun, ọmọ Lọ́lẹ̀ palápàgbé o. Bẹ́ẹ̀ ọba gbalẹ̀ lásán lásán lọ́wọ́ èmi Àṣàbí, ipa àyàndí.
Arọ́tayọ̀, ọmọ mi ni wọ́n lè pa lásán lásán. Arógunyọ̀.
Ẹ̀yin ìlú mòye,
Kábíyèsí.
Ẹ jẹ́ á fìdólẹ̀, gbogbo wa la mọ̀ pé erémọdé ní í ṣe. Ọ̀rọ̀ òótọ́ sẹ́ni tí ò lówó lọ́wọ́ ká tó wá sọ pé orí adé. Bọ́nà bá wà, ẹ wí mi, bí ò bá sí, ẹ jẹ́ á wọ́rọ̀ mi sọ.
Kábíyèsí, kábíyèsí o, kábíyèsí, ọ̀nà wà dáadáa. Owó tí kábíyèsí sì lè ṣe wà. Ẹ worú òwe dùn, owó tó lówó lórí dáadáa ni. Ìgbà mélòó lọ bá ìránṣẹ́ sáwọn ìgbèríko ìgbèríko àtàwọn ìlú àmọ́ náà tó yí wa ká? Ẹ ní wọ́n bọ́ gbó, kí wọ́n pagijọ, kí wọ́n dáná sungi kó dé èédú, kí wọ́n sì máa rú gbogbo ẹ̀bọ̀ bìbà láàfin yín ni. Bó bá sì ti wá pọ̀ dáadáa, ẹ sì kó lọ ìlú òkèèrè lọ tà, owó bá dé.
Kí n máa ra èédú kì kí n wá dọbẹ̀ eléèdú.
Mo rò pé òwò tó àbí.
Wọ́n hàn pé ọbẹ̀ eléèdú nù.
Ọ̀tún.
Kábíyèsí, bí èyí ò bá sì tún mú, èmi ìbá dá lábàá pé kí kábíyèsí ó sọ̀gbìn kòkó, kẹ́ ẹ sọ̀gbìn kòkó kọ́pọ̀ rẹpẹtẹ. Bó bá sì ti di pé kòkó ń jáde, ẹ mọ̀ kó lọ lú òkèèrè, owó tabua ni ó sì mọ̀ tibẹ̀ jáde. Ká tó ṣẹ́jú pẹ́, ẹ ti dolówó.
Kòkó.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Kí kábíyèsí ọwọ́ àdọ̀bẹ́ ń kòkó kan.
Ẹ̀sẹ̀ tẹ̀dútọ̀ wá sọ lọ́wọ́ dà.
Yóò sì gbé pẹ́ẹ́lí díẹ̀.
Ẹ jọ̀ọ́ ẹ̀yin olóyè, ó ń dùn mí, ẹ rí ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ mi ti rí i. Àyàngbẹ ajá dùn lóòótọ́, àmọ́ kájá tó gbẹ nǹkan kan ṣáà láàmú jẹ. Gbogbo òwò tẹ́ ẹ̀ ń sọ yìí yóò pẹ́.
Kábíyèsí, kò lè pẹ́. Ká tó ṣẹ́jú pẹ́ nísìn, owó ti dé. Pẹ̀lú ògo Ọlọ́run, ojú gbogbo wa náà ni ó sì ṣe.
Ó dáa, èmi ò ṣe.
Kábíyèsí, ẹ dákun, ṣé mo lè sọ sí?
Ẹ wí, ẹ jẹ́ á gbọ́.
Ẹ̀yin olóyè, ẹ ṣe jẹ́ kí kábíyèsí ọ̀sẹ̀ so. Irú àgbọn ògbẹ owó tí kábíyèsí sọ, àwọn oṣù kan bẹ̀ tó jẹ́ pé tí orí adé bá sí, láìpẹ́ láì jìnnà, ajé ó máa yí wọnú ajé ni, orí adé ó sì máa pàṣẹ fájé. Bẹ́ẹ̀ ni.
Òṣòlẹ̀.
Tí ìṣeun tí ọ̀pẹ rárá.
Òṣòlẹ̀, àgbọ̀n ọ̀gbẹ́ owó kò sì ní pẹ́.
Ìbá lójú ogun. Gẹ̀rẹ́ wèrè wo lẹ wá ń ṣe? Kẹ́nikẹ́ni yọ́n má wulẹ̀ yàgbàdo ẹnu. Ṣé nítorí pé mi mojúwe ọ̀nà oṣólẹ̀ fún kábíyèsí ń ló jẹ́ kó fi ọmọ mi ṣe nǹkan ètùtù? Wọ́n jà.
Balógun, ọmọ síjú apópìrí dagbọn fọ́ fún ọ̀pọ̀ fún yọyọ dagbọn fàálẹ̀. Ẹ ṣe jẹ́ àfi pẹ̀lẹ́pẹ̀lẹ́ pàmòkùrù tó balẹ̀ ńlá kí Yẹmi ara yìí. Olúwa mi ò lè pa ọ lọ́mọ.
Mẹ́nu sọ̀hún. Bí ọba tún pa mí lọ́mọ ńkọ́? Kò lè pa mí lọ́mọ. Ha, ẹ gbà mí. Àwọn ẹbọra ń gbówó wọlé. Oríṣiríṣi àjọ̀dún ní kájé wá fún ọba. Ó ń kówó rẹ̀ sí. Mọ tiẹ̀ gbọ́pọ́ tó ra kẹ́tẹ́kẹ́tẹ́. Ọwá ní kò lè pa mí lọ́mọ. Ẹ jẹ́ ń sọ fún yín. Ṣé ẹ rí oró ònú mi ọ̀tún? Mo ti fi kú tòsí ẹni tí ọ̀rá ó sànù gbogbo yín.
Balógun, Balógun, ẹ méjì á ti torí àwíjàre kí tó tán lẹ́nu. Ṣé nítorí pé àwọn èèyàn ń ṣàánú kábíyèsí, wọ́n ń gbowó wá fún un lọ́wọ́ ní òun lọ́pàá ọlọ́mọ? Ẹ Balógun, méje wọn tiẹ̀ ń tìkú tí o.
Kí á má tì mí tìkùtì. Tí wọ́n bá tún tì mí tìkùtì ńkọ́? Ẹ wo, ẹ ti tọ́ka nírù mọ́lẹ̀, dandan ni kẹ́ ẹ rí jèjò. Ẹ ti tà kéke lọ́rùn ẹsẹ̀.
Ẹ̀rì jẹ́ ẹranko burúkú àfàyàfà ábígà gbòǹgbò efinrin mi tó kọ̀ tí òrùn nítorí pé ẹ̀ tí ìjà ni ẹ ti wá jà wà yìí, wọ́n rùn pa gbogbo yín.
Àbá máa má ṣe é.
Kò ní dá fún yín.
Àṣetán dá pọn.
Balógun.
Adé á fún èkúté ilé tí ó fológbò joyè.
Olórí burúkú.
Òfúndì ń só. Ìwòrìdì ń só.
Balógun, Èrèlú ọ̀gọ̀ngọ̀, oyè ńlá lóye yìí, àti pé gbogbo àwa tá a bá ti wá láti ìdílé ọba àì jèrèlú.
Ìyún ò sọ̀rọ̀. Àwa la mọ oyè tó dá lẹ̀ yìí, àwa la mọ èyí tí ò dá, àwa la mọ èyí tí ó tọ́ sí ẹnìkan tàbí èyí tí ò tọ́ sẹ́nìkan. Gbọ́nà, ṣé wò mọ̀ pé ẹni ńlá ní í ṣe nǹkan ńlá ni? Èèyàn pàtàkì là á fún lóyè pàtàkì. Ṣé bí wọ́n bá wá gba oyè adélé lọ́wọ́ rẹ̀, ṣé wọ́n tún á pé kọ́ ọmọ joyè ńlẹ̀ yìí? Wò ó, owó ń bẹ lọ́wọ́ rẹ̀ tó lè fi ṣe, ó sì mọ̀yàn láwùjọ. Àwa tó ń wò yìí náà ra èèyàn tó mọ̀ ní tógun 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 ni mo fi dúró lẹ́yìn rẹ̀. Èmi náà lóògùn, mo sì mọ̀ pé mo mọ̀yàn. Ògùn bẹ lọ́wọ́ mi tí ò sẹ́ni tó lè dojú kọ mí. Gbogbo àṣẹ tó o bá pa, àṣegbé ni ó máa jẹ́ bí irú wa bá ti ń bẹ lẹ́yìn rẹ̀. Wọ́n àṣàbí ní gbogbo aráalé kí wọ́n gbọ̀n jìnnìjìnnì, kọ́ ọ mí èrò ọ̀nà kí jìnnìjìnnì ó mú gbogbo wọn. Àṣàbí, bọ́ ọ bá wá joyè yìí tán, bí wọn ó ṣe sọ wípé ọ̀lẹ́tọ̀ sílẹ̀ kankan láàrin ìlú yóò máa sojú èmi wọn.
Balógun, kí n gbágbà láà.
Bí ìbá ní ká jáwé oyè lásàbí lórí o, torí fẹ́ẹ̀kàn tẹ́lẹ̀ náà bọ́ bá joyè ní ìlú wa yìí, kì í ṣe pé yóò gbà nǹkan kan lọ́wọ́ wa, yóò tún ṣe fún ìlú ni.
Ọ̀rọ̀ owó tí ẹ̀kọ́ ìyálóde bí ó ṣe pé kí kábíyèsí ó pè kọ́ jáwélé lórí, kí tẹrú tọmọ fẹ̀dẹ̀ lórí òróǹro tó tọ́ bá dogun tán, tá a lè yan rí òsínú àwọn tí ń bẹ́ ń ta yìí.
Ẹ sì rò pé kò ní lẹ́yìn.
Bàbá bí ọba tiẹ̀ lẹ́yìn ẹ̀yìn rẹ̀ ni ó ní. A ní ẹjẹ́ àṣẹlẹ̀ náà kó náà wọnú tàn.
Kí tàn yán wá dùn bẹ̀ ta kábíyèsí, ẹ̀sìn bẹ̀ lẹ́ẹ̀kan, ẹ jáwé oyè léèyàn lórí, àtúnwá sọdún ajé. Sẹ́rí pé kò ṣẹlẹ̀ rí.
Mẹ́ta mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ìlú wa nìkan. Abẹ́rẹ́ lórí o, ẹjẹ́ àṣẹ bẹ́ẹ̀ o.
Àgbàdo òta, Àṣàbí òjèrè lú ìlú òrọ́gbọ́, àgbàdo ògbóná àgbàdo òta, Àṣàbí òjèrè lú ìlú òrọ́gbọ́, àgbàdo ògbóná àgbàdo òta, Àṣàbí òjèrè lú ìlú òrọ́gbọ́, àgbàdo ògbóná àgbàdo òta. Ọ̀rọ̀ yóò wá jẹja bí. Àbá kan ń lọ̀rọ̀.
Àṣàkẹ́, ọ̀sán wá wálé ni.
Rárá o.
Ó sì ní rárá, atatọ́ ọlọ́radà.
Wọ́n ní wọ́n gbé bọ̀ ń rọ̀lẹ́.
Wọ́n náà gbé bọ̀ rọlẹ̀, ó sì ń bọ̀ nílé. Ó da ìlú bọ̀ ńkọ́ o.
Wọ́n gbé òun náà bọ̀ ń rọ̀lẹ́.
Wọ́n tún gbé ní bọ̀ bọ̀ ń rọlẹ̀.
Ìyá wa ń tọ́ wí fún mi, wọ́n náà ń gbé bọ̀ ń rọ̀lẹ́.
Ó wá ń bọ̀ nílé, ó sanwó ata, ó sanwó èlùbọ́, ó ò gbé kankan wálé. Irú akọ́ṣẹ́mọṣẹ́ wo ni wọ́n fẹ́ yà?
Ìyàwó ẹ mọ́ bínú, ẹ wò mú lóko.
Wá ń bí wá ń rìn. Ṣé mi mọ̀ ń bọ́ sọ̀rọ̀ tó ń gba ẹgbẹ́ mi wọnú lé lọ? Kó lẹ́sìn báwọn. Ta ni jẹ tájà ń jùrù? Kí ló ṣe ọ́? Mọ̀ ń bọ́ sọ̀rọ̀ wá ó kọjá yẹn lẹ́gbẹ̀ẹ́ mi, ọmọ lọ. Ṣé ìyá rẹ lè mọ̀ bọ́ sọ̀rọ̀ bá ń kọ́ kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀?
Ìyàwó àwọn yòókù mi ti ń lọ, ìyàwó sọ̀rọ̀, à ń lóko.
Ìyá yín ó sọ̀rọ̀. Jọ́ torí Ọlọ́run, ṣé nǹkan tí mo bá sọ kọ́ ni ìyá rẹ sọ? Àbí mo lè sọ̀rọ̀ kí ìyá rẹ sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́? Ọ̀ wá sọ̀rọ̀ kí mo sọ̀rọ̀ kọ́ ọmọ fún lẹ́sì. Ṣé wọ́n lọ sọ fún ìyá yín gan pé èmi ọ̀rẹ́ rẹ̀ ni mo ránṣẹ́ kó yẹ̀ mí lọ́wọ́ ẹ̀ wò? Èèyàn máa bí ìpabẹ́ burúkú yìí.
Ìyàwó dẹ mọ́ bínú, ẹ jẹ́ n tètè máa lọ.
Ìwọ ni kò borí ẹ, kó bẹ̀lẹ́dà rẹ̀.
Ìwọ mo ké sí. Orí ẹni làbá kọ́ bàbá fò sálẹ̀. Orí mi àtètè níran àtàkàrà sọ́là.
Ẹ dákun, n tí ó bá yé èèyàn, èèyàn mọ́ ń béèrè sí i o. Nígbà tí ìyàwó bá jèrè lónìí ìsìn, ta ló jàmúgbálẹ́gbẹ̀ẹ́ ìyàwó?
Irú ìbéèrè àgọ̀ wo ni? Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò rújú. Ẹ ń bá ti rí mi tó rí ìyá wa yóò ti mọ̀ pé mi ní ìjàmúgbálẹ́gbẹ̀ẹ́ ìyá wa.
Ṣé ẹ̀dá ṣé tiwájú ni ká sọ ni àbí tẹ́yìn? Ẹ bá ti rí mi ti mọ̀ pé mo jọ ya wa.
Wájú bíi bò ó, ẹ̀jẹ̀ ṣé tójú bá ń dùn yín méjì sójú ò máa dùn ìyá wa ni. Ṣé ẹ̀rọ ọmọ tó pọ́n ni látòkè délẹ̀? Ọmọ da ó dẹjọ́, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, èmi ní jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ ìyá wa.
Dákun pupa làǹtà, sọ wá rẹwà jù ń lọ ni.
Sójú ń dùn ọ́ ni, ṣó rí mi ni? Òró ọmọ tó da ó pọ́n.
Ẹ ní sùúrù, dákun mọ́ńkele báwa dájọ́ ta ló rẹwà jù ní èmi àti ẹ̀.
Ṣé ká mọ̀ pààrọ̀? Àtàpàkò ní júwe nǹkan ibi abárọ́wọ́ lọ nínú.
Orí rẹ̀ burú fún tọ̀sán. Ìwọkọ̀ tó rí rádaràda yìí tó dàbí aṣọ ọ̀nù lẹ̀. Ó gbẹ́ wájú ó gbẹ́ lẹ́yìn.
Èwo wá lékè? Ah, ó ti pọ̀ jù.
Èmi ló tún ṣe wọ.
Mi ni ò ní ṣe mí. Òkè ìyàwó ló sì rán mi kiri látàárọ̀. Tí bá ti gbélé, aṣọ náà lọ gbé òun wá, lọ gbé òun wá, ó ti sú mi. Ìyá wa tó kó wa jọ gan kò wọ́n wá ń ṣètò yìí. Títí àwọn ti fẹ́ jẹrẹ lúbà náà ti gbélé wọn mọ́ tó sọ bí ìdílé, tó ń mọ mi tó ń jẹ́ níbi tó ń rún.
Sótàn arẹwà, àwọn tí yóò jámúgbálẹ́gbẹ̀ẹ́ ìyá wa òun ló ti gbọ́n. Tó bá sì wù ọ́ lọmọ bọ́rẹ̀ ìyá wa sì díje
Bó fẹ́ bí ọkọ èmi ní í jẹ́. Ẹ kúrò lọ́nà fún mi, jẹ́ kọjá.
Lọmọ bọ́rẹ̀ wa sì díje wa.
Ìwọ ló jẹ́ kí ni.
Kábíyèsí, ìyá wa Erelú ní yíyẹ ní yẹyẹlé yóò yẹ yín kalẹ̀.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Wọ́n ní àjàgbá yìí ní tàrà ọdún tẹ́ ẹ fẹ́ ṣe yìí, àṣegbà yìí ní ó jẹ́.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Kẹ mọ́ bínú kẹ bá wọn fọwọ́ ba àwọn ẹrù yìí àti owó yìí fún ọdún ajé tí ẹ fẹ́ ṣe. Àwọn fi dá sí.
Erelú mọ̀ ṣe bẹ̀bẹ̀ bí ṣe ń wọ tuntun ní ṣe tuntun.
Ó ṣe bẹ̀bẹ̀.
Ẹ wò ó, ẹ bá ń sọ fún un ẹni mo ló ṣeun. Kò ní tán bẹ́ẹ̀, yóò mọ̀ pọ̀ sí i.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ẹ lọ́la àwọn onílẹ̀ òun náà wà ní tẹ́ láíláí.
Àṣẹ, àṣẹ.
Ó ṣeun, ó ṣeun, ẹ gbéra.
Ẹ bá wá délé, ẹ bá sọ fún ìyàwó Erelú, ẹni kọ́ mọ́ gbàgbé àwa olóyè náà torí ọdún ajé tí a tá ń ṣe yìí.
Gbogbo àjọ tó wá ní àjọ tó wá ní.
Ẹ ṣeun, yóò yẹ yín ẹ̀yin olóyè.
Kábíyèsí.
Àṣàbí mọ̀ jọ ń lójú o. Gbogbo eléyìí èmi nìkan tán.
Ẹ wò kábíyèsí, Àṣàbí jẹ́wọ́ bíbí ire ni, ó sì tún mọ iyì oyè. Sẹ́ẹ̀rí lójú tèmi kò tí ì ṣètò. Bẹ́ẹ̀ ni, torí gbà tá a sọ òòṣà tẹ́lẹ̀, Àṣàbí ń sọ òòṣà.
Yóò dáa fún.
Ẹ ọdún èyí tiẹ̀ ti dùn ná, kélédùn ọ̀jẹ̀ kí tẹ̀mí òṣojú wa.
Àṣẹ, Elédùà ó ṣọ́ wa jọdún tó ń bọ̀ lọ.
Àṣẹ, àṣẹ, kásọdún ayọ̀ ló kù.
Ẹ̀wọ́ mo ti àṣẹ mi bọ́lẹ̀, dandan ni kọ́ṣẹ́ kò gbọ́dọ̀ má ṣe.
Àfikún Olódùmarè ò dóòlẹ̀ yẹn o.
Ọlọ́wọ́ àjífọ́ àrùn lọ. Èṣù ọ̀dàrà ní tọkọtaya sí babaláwo lẹ́nu. Ọjọ́ kan ṣoṣo ní yọ nígbà ayé. Ọrùn kan ṣoṣo yìí ní yọ nígbà ìlú. Rírọ̀ lẹ́jọ́rọ̀ tó fi dénú ibú. Ajé bọ́bọ́ ń bẹ lókun kọ̀rọ̀ wá. Ajé bọ́bọ́ ń bẹ lẹ́sẹ̀ kọ̀rọ̀ wá. Ajé! Ẹ káàbọ̀, ẹ kú rìn. Àmọ́ ìrìn àjò yín ṣì kẹ̀kọ́ o. Ìran yín lọ sílé ọba Adérọ́pò. Ẹ lọ gbé ajé fún. Bọ́bá wa bí yín pé ta ló ń rán yín pé kẹ́ ẹ gbájẹ́ wá fóun. Ẹ sọ fún wípé àwọn tó nífẹ̀ẹ́ ọba ni wọ́n rán yín kẹ́ ẹ gbájẹ́ wá fún. Gbogbo ìgbàkúgbà tẹ́ ẹ bá ti wá ń gbé ajé wá, ẹ mọ̀ gbé lọ sáàfin lọ bá kábíyèsí ni. Ṣé ẹ gbọ́?
Àṣẹ́gun àṣẹ wa ní tìrèké.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọba Adérọ́pò, òkú àlejò. Ìjẹ́ mi ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ṣàngó Olúkòso. Ah!
Ló gbọ́ fẹ́ o.
Àṣàbí olóbì, àṣẹ ìwọ ni ikú tí mo fi ṣọ̀rẹ́. Ah! Olódùmarè o, ayé mà níkà o. Ẹ̀yin ẹ̀ṣọ́ o.
Ṣé ẹ ti wá rí báyìí pé omi gbóná lẹ́jọ́? Bí èèyàn bá dà bí ọ̀bá mọ̀dá rẹ̀, omi gbóná máa dà júlúwa rẹ̀. Adérọ́pò, máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀. Ẹlẹ́dàá rẹ̀ kú ọyọ kó tó di pójú àṣebí hàn. Ẹ̀yin olóyè, ọ̀rọ̀ yìí kù sí i lọ́wọ́ báyìí.
Ẹ̀yin ẹ̀ṣọ́ o. Ẹ gbadé lórí rẹ̀, ẹ gbé ní pákáṣíká.
Lọ́gbọ̀fẹ́ o.
Ẹgbẹ́. Ẹ máa gbé láàrin jà kí ẹ sọ̀kò pamọ́ bẹ́ẹ̀. Bọ́ bá wúwo lọ́wọ́ yín, ẹ jà mọ́lẹ̀.
Yé ti rí, àìfàgbàfẹ́ nìkan ni ọ̀já yóò gùn, àìfàgbà fúnra ẹni kì í jáyé ó tòrò. Kí ni tó dé? Ẹ sinmi ogun. Nígbà tí wọ́n bá wá gbẹ̀mí èkejì rẹ nítorí pé ó fẹ́ goróyè, tàbí tèkejì rẹ wá gbẹ̀mí rẹ nítorí yóò joyè, ẹ rántí ni pẹ̀lú tí wọ́n bá ti ń tàjẹ́ lẹ̀ kì í sì lọ síwájú ń bẹ̀ rárá. Kí ni tí ń ṣe yín? Ẹ ṣera yín lọ́kan, ẹ̀yin méjèèjì. Ẹ rántí o, òní lẹ́yìn ń wò, ẹ wo ọjọ́ ọ̀la ìlú yìí, ọjọ́ ọ̀la ńkọ́? Ẹ ṣera yín lọ́kàn kẹ́ ẹ fẹ́ nìkan lẹ̀ tí ó gorí àpèrè yìí. Ẹ má bára yín jà mọ́, ẹ má bára yín jà mọ́. Ẹ ṣera yín lóṣùṣù ọwọ̀. Ẹ tún wá rántí, tẹ́ ẹ bá tàjẹ́ ara yín lẹ̀ lónìí, orúkọ yín ò ní parẹ́ nídìílé ọba láéláé nílùú yìí. Ẹ jèbùrẹ́, ẹ jèbùrẹ́, lákàngẹ́ làwo ogún, agbódegbà láwo àkàlà, ọ̀tá lẹ́yẹ àgbèrí. Èyí tá a sọ lónìí, ẹ járọ̀ ọ̀rọ̀ mọ́ bẹ́ẹ̀. Ẹ ṣeun.
Kábíyèsí, ọ̀pẹ bí mọ́pẹ́ ṣe ń pẹ́ o, dákun ṣe ni kò foríjì mi, àìmọ̀kànmọ̀kàn ló ṣe mí o.
Èrèlú akíkanjú obìnrin ogun, Èdùmàrè ló dirí ẹwà fákùkọ. Ẹni Ọlọ́run dá wọn ò ṣe é farawé. Ajagunmalè sórí mi lórí rẹ̀. Èrèlú akíkanjú obìnrin ogun, Èdùmàrè ló dirí ẹwà fákùkọ. Ẹni Ọlọ́run dá wọn ò ṣe é farawé. Ajagunmalè sórí mi